Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Yorùbá lápapọ̀, ẹ má jà gọra wa o. Ẹ má jà ṣe kíni, ẹ má jà gọra wa o. Àwọn olè wọ̀nyí tọ́nà wá ṣẹ̀ríà lọ, wọ́n mọ nǹkan tó ń ṣe o. Wọ́n fẹ́ jagun gbalẹ̀ full loaded ni o. Wọ́n fẹ́ jagun gbalẹ̀ full loaded ni o. Ìwọ tó bá fẹ́ ṣe ṣẹ̀ríà lọ, lọ kọ́ ṣẹ̀ríà lọ sẹ́gbẹ̀ẹ́ Kaaba ní Saudi Arabia. Ẹ máa lọ bẹ̀bẹ̀ ṣe ń lọ lọ́dọọdún. Say no to Sharia law in Yoruba land. We can't. Yoruba land is not a Muslim land. It belongs to our tradition. It belongs to our king. It belongs to our Orí Oòduà. It belongs to us tá a jẹ́ ọmọ Oòduà. Orísun wa bẹ̀rẹ̀ láti Ilé Ifẹ̀, for real. So tá a bá fẹ́ kọ́lé eégún, tá a fẹ́ fi òfin sílé eégún ti Yorùbá nìyẹn. Òye tó bá wá fẹ́ Sharia law, wàá gbé lọ sáà ìgbà tó pé ó ní ṣẹ̀ríà. Ṣé ṣẹ̀ríà jẹ́dẹ̀ Yorùbá ni? Èdè Arabic ni. Ẹ gbé lọ síbi tí ẹ ti mú Arabic wá. Ẹ ṣe jà pé kán gbé Kaaba wá síbí, kán gbé wá sí Lagos State, káwọn ará Saudi Arabia kán wọ́n máa jọ́sìn bíbá lọ́dọọdún, káwọn náà lè máa cash out báwọn ṣe ń cash out. Ṣọ́dẹ̀ lẹ́pẹ́ wá ni. Ẹ ṣe jà wípé kán gbé Aso Rock kúrò ní Abuja ń bẹ̀ yẹn, kán gbé wá sí Ìbàdàn. Ìbàdàn, Ọ̀yọ́ State is the largest city in Africa. Ẹ ṣe gbé, ẹ ṣe jà. Sultan Sátani Sokoto ṣe sọ pé kán gbé Aso Rock kúrò ní Abuja, kán gbé wá sí Ọ̀yọ́ State or Lagos State or anywhere in Yoruba land. Let them bring Aso Rock come here. They should lift Aso Rock out of Abuja if he wants us to be one Nigeria. Bring Aso Rock come to Yoruba land so that you useless kidnapper people can reduce your own power. And what they are calling it, àwọn wo náà máa ń pe àwọn tó máa ń ṣe kínní, àwọn alágbára politician underground yìí, wọn ní ní power yẹn mọ́ tí Aso Rock bá kúrò ní Abuja. Lift Aso Rock out of Abuja, bring it to Yoruba land. We need it. Bring Mecca. If it is true Allah is for us, Quran is for us, then bring Kaaba, all those things that they are going there to worship, bring it come to Yoruba land. We need it. They should cancel it in Arab country, so we know that we really surely do that we belong to. So we continue to cash out as they are cashing out every year. Ọmọ Yorùbá, jẹ́jẹ́ kórè ẹ pé máyà kan pajá lọ́bọ̀ fún ẹ. Àwọn eléyìí jagun gbalẹ̀ ni o. Àwọn eléyìí kan sásábẹ́ Islam, wọ́n fi Islam bójú ni o. Bàbá ńlá olórí burúkú ni wọ́n o. Wọ́n ní fọ̀n lẹ́ẹ̀kan náà bọ́ ṣe wà yẹn. Òun náà ṣe kó àwọn ọmọ wọn sínú army, wọ́n kó àwọn ọmọ sínú force gan in case tí nǹkan tó powerful tó bá fẹ́ ṣẹlẹ̀. Òun náà ṣe kó àwọn wọ́n máa mọ̀ mọ̀ ìjọba wọn wá mọ̀ mọ̀ máa ń tarí àwọn ọmọ Yorùbá àti Ìgbò lọ sí Sambisa. Wọ́n á ti sọ fáwọn yẹn ibi tí wọ́n máa darí wọn sí, ibi tó máa gbà kán lè ráyè pa wọ́n. Ìkan tó ń fi àwọn army Yorùbá ṣe nìyẹn àtàwọn ọmọ Ìgbò yẹn, wọ́n pa wọ́n seriously. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n tún fẹ́ release Evan tó jẹ́ kidnapper. Wọ́n ń kàwé lọ́wọ́ pé ó ti ronúpìwàdà àbí nǹkan. Kí ló wá dé tó jẹ́ pé regime bàbá wa tó jẹ́ Yorùbá yìí, kí ló dé tí bàbá ò lè release Nnamdi Kanu? Mo tún gbọ́ fìrìfìrì pé wọ́n gbé Samuel Ekpa fún kíni? Wọ́n ní bó lè gbè mí torí òrìṣà kan, àwọn tó ń pè lóríṣà yẹn, orí wọn burú ni, òrìṣà ń gbé àwa, orí ń gbé àwa. But ọ̀gbẹ́ni, bó bá lè gbè mí, fi mí lẹ̀ bí mo ṣe wà. Wọ́n so wá pọ̀ ni kíní yìí dẹ̀ ní agbára president kan ò lè rule three three garden. Haúsá Fúlàní ti fẹ́ pa wọ́n tán bẹ́ẹ̀, wọ́n ti gbàjọba lọ́wọ́ wọn. Ìgbò, Yorùbá, president kan ò lè rule ẹ̀ láíláí, kò sí bó ṣe fẹ́ ṣe é. Ogun State, Owódé local government nìkan ó tó local government mẹ́fà. Báwo lẹ ṣe expect kí president kó give information fún governor, àbí kí governor lásán tó jẹ́ governor Ogun State kò mọ gbogbo Ogun State tán? Wọn bí dáa tó bá mọ̀ ní gbogbo àwọn ibi tó sì rí rádaràda yẹn, wọ́n àti kí ọ̀. Àìmọye primary school tó jẹ́ public tó ti yẹ tó ti wà abandon láwọn communities kan. But mo kàn dákẹ́ lórí àwọn level yẹn because mo mọ̀ pé tí n bá pariwo jáde, wọ́n máa turn up. Ọmọ Yorùbá, ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá ló kù tí gbogbo wa gbọ́dọ̀ máa wá o. Hey, Olóyè Sunday Igboho, God bless you, my daddy, tó pariwo ń gbà yẹn pé ẹ jẹ́ ká pín títí wọ́n yé wọn o, ọ̀rọ̀ dẹ̀ wánú wọn. But tí ojú Yorùbá ó sì rìn wá ni kò tí ì já wa jẹ.
Tó bá já wa jẹ, everybody máa jáde without command, anybody command. Ó ṣe rìn wá ni kò tí já wa jẹ because some benefits, some crime. Ṣé bá ṣe fẹ́ fi life yìí sílẹ̀ di àwọn ìrandíran wa nìyẹn? Let's think about this. Yorùbá, ẹ má gọra yín o. Ìwọ tó sọ pé òun jẹ́ Muslim, òun ṣe family Arabu, jẹ́ kórí ẹ pé o, jẹ́ kórí ẹ pé o. Mọ nǹkan tó máa dá sí lórí ọ̀rọ̀ ṣẹ̀ríà lọ rí burúkú yẹn o. Jẹ́ kán gbé nǹkan wọn padà sí Saudi Arabia o. Saudi Arabia gan lè má mọ̀ sí nǹkan tó ń ṣe. Àwọn Fúlàní yẹn, wọ́n operate underground o. Gbogbo inú forest náà wà tó keep ara wọn pamọ́ sí. Gbogbo àwọn tẹ́ẹ̀rí tó ń da màálù ní méjì mẹ́ta yẹn, irọ́ ni o, scope ni o. Gbogbo àwọn tẹ́ẹ̀ musadọ̀ tẹ́ni kọ́ máa bá yín sin màálù, scope ni o, scope ni o, scope ni o. Wọ́n fẹ́ rí àwọn kan tọ́kọ́ tó pa ẹ̀yìn kábíyèsí tẹ́ kó wọn sábẹ́ yẹn ni wọ́n máa padà pa yín bọ́ ṣe pàfọ̀njá nìyẹn o. Ìlú tó bá dẹ̀ ti gbà, wọ́n máa ń di ibẹ̀ mú ni, tó jẹ́ pé ẹ ní níbẹ̀ yẹn gbà padà lọ́wọ́ wọn mọ́ tẹ́ ẹ bá ṣọ́ra. Mi ìfẹ́ sọ̀rọ̀ lórí Ìlọrin. Tásìkò àti ṣu bá tó fòrò àlà gan gidi, ó sì ń bọ̀ wá eruku lálá tó bá di àsìkò náà. So wọ́n á lè yé wọn dáadáa pé Yorùbá, ìran Yorùbá ló tẹ Ìlọrin dó, ló ní Ìlọrin, kì í ṣe ìlú Àràbù. Kódà bọ́ ṣe pọ́n létó pẹ̀lú Kùránì, kò sí Ìlọrin, kò sí ìtàn Ìlọrin nínú Kùránì tó ń pọ́n lé yẹn, tó ń sọ yẹn, kò sí ń bẹ̀. Àwádẹ̀ modù tó nítorí nǹkan wa ni. Àmọ́ pẹ́pẹ́yẹ ò ṣe gbé fàṣà, ìgbà díẹ̀ ló kù. Gbogbo ọmọ Yorùbá, ẹ ká ṣe ọpọlọ wa o. Irọ́ làwọn people yìí ń pa. Àwọn people yìí mọ scope tó fi máa guide everybody. Àwọn people yìí mọ ọgbọ́n tó máa dá, tó máa fi guide everybody, tó máa fi seal wa. Ọmọ Yorùbá, wọ́n tó bá ń bá ṣọ̀rẹ́ lé ni wọ́n máa padà pa ẹlẹ́kún lọ́la. Lọ notice ẹ̀, scope náà ń lò fún ẹ. Gbogbo ẹ̀yin tẹ kọ́ mọ́ṣáláṣí, tẹ jẹ́ ọmọ Yorùbá, ẹ jẹ́ kó rí yín pé pẹ̀lú nǹkan tá à ń sọ. Ẹ lọ wáìsì o. Tẹ bá sọ pé àjọ ń gbé peaceful, ẹ jọ gbé peaceful, wọ́n ń ṣọ́ yín o, wọ́n ń ṣọ́ yín o. Àwọn Fúlàní gbọ́n gan o, wọ́n gbọ́n gan, wọ́n gbọ́n gan. Wọ́n ní ète, wọ́n dẹ̀ ní irọ́ burúkú lẹ́nu, wọ́n dẹ̀ ní ìkà lọ́wọ́, wọ́n tún lóògùn. Ah, tó bá yẹ pé tó ògùn ni wọ́n ní o. Ìgbà tí mo sọ̀rọ̀ àwọn àfáà lẹ́nujọ́ mẹ́ta yìí, èèyàn kan fẹ́ try best ẹ̀ nínú wọn, mi onítàn o, but mo sure pé tó nítàn wọn ò bá ti kú, ọmọ ẹ̀kan á ti kú, torí mi ṣe dánwò. Ah, mi ṣe dánwò. Ọ̀rọ̀ Kùránì kan lélẹ̀, ọmọ Yorùbá lèmi tí mo jẹ́wé jegbò lójoojúmọ́, so mi ṣe dánwò. Mi kí ló kan ló àwa yìí digbí lára mi yá, kò sí ní tí ó ṣe mí o, torí mi ìbẹ́ nìkan kan ṣe competition. Ìran mi ni mò ń jà fún, ìran mi ni mò ń jà fún. Mi mọ̀ ń pa tiẹ̀, ìwọ náà jà fúnra ẹ. Kí ló dé tí Fúlàní ń bá wa dulẹ̀ wa? Kí ló dé tẹ̀ ń bá wa jà lórí ilẹ̀ wa? Tẹ bá ń rí benefit ń bẹ̀, ṣe business yín, kẹ́dẹ̀ máa kéré oko yín lọlé. Àwa náà lọ London, à ń lọ káàkiri, àbẹ́ nìkan kan jà sórí ilẹ̀. Kí ló dé tẹ yọ lójú kòkòrò aláìní tẹ lọ́rùn, olè wọ̀bìà, killers? Kí ló dé? Kí ló dé? Do your business and get away. You are a visitor in Yoruba land. Even Islamic is a visitor in Yoruba land. Ẹ̀sìn àjòjì ní. Táwọn ọmọ wa bá dẹ̀ gbà, tá bá dẹ̀ lẹ́ni tó ń ṣe dẹ̀, nothing bad, but not to be using it to be killing people. Stop it. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn o. Ẹ jí, ẹ má sùn o. Ẹ jí, ẹ má sùn o. Kò jù bẹ́ẹ̀ lọ.